Ojú yẹn gangan tó ní yẹn náà mo fi like ẹ̀ tí mo fi fẹ́ ní gẹ́gẹ́ bíi pé ọkọ àti ìyàwó. Ìwà tó ti wù fún mi pé tí ń wù rédèrèdè nǹkan kan ìdá náà ni náà lọ kọ́ sí ìjà. Ṣíṣe tí ń ṣe tí ń ṣe tí ń ṣe tó ní ṣe òun náà, èyí tí wọ́n á lọ lè ń ṣoṣojú àwọn òbí wọn náà, wọ́n tún wá láwọn ò ṣe, wọ́n tún wá gbé àwọn ọmọ mi sí orí Facebook, àwọn á fi ń polówó, wọ́n fi wọ́n ṣe báárà ìpè gbóúnjẹ lọ fún wọn.
Mo gbọ́ rí pé wọ́n sọ pé ọkọ mi sọ pé mi ò ní ìtẹ́lọ́rùn ni òun ṣe fi mí lẹ̀, pé kò ń ṣe torí ojú o. Ìkan tó ṣẹlẹ̀ ni pé torí ojú ni o. Torí ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, tí mo bímọ kọ́kọ́ tó fojú jọ mí, tí mo tún bí ẹlẹ́ẹ̀kejì tóun náà jọ mí, mo rí pé àwọn family ẹ̀ ń sọ fún un bákan pé àwọn ò like irú ojú yìí. Iná lòun náà ṣe ń hùwà tí ń hù tí tó fi di pé kò wálé wá sùn mọ́, kò sóúnjẹ sí kan mọ́.
Ojú yẹn gangan tó ní yẹn náà mo fi like ẹ̀ tí mo fi fẹ́ ní gẹ́gẹ́ bíi pé ọkọ àti ìyàwó, a sì ń bá ìfẹ́ ara wa lọ. So kí n má fọ̀rọ̀ gùn, à ń bá ìfẹ́ ara wa lọ ní ti dáadáa tí ò sí aburú, à ń kó aṣọ kankan náà tá wọ̀, a bímọ fúnra wa. Àkọ́kọ́, ó bímọ, mo sanwó 35,000 tó dẹ̀ tó bẹ́ẹ̀ tó wí pé ilé ló bí sí. Wọ́n dẹ̀ ní àwọn kan ló gbẹ̀bí pé èyí tó gbà nù, mo sá sanwó ẹ̀ 35,000 pé tọ̀. Èyí ọ̀tọ̀ lọ ní ìná náà nìyẹn. Ó wá láti travel tí tó lọ lọ́dọ̀ màmá rẹ̀ tán ní ó lọ lè kí wọn, ó gbé ọmọ mi lọ tó lọ lè kí wọn. Àwọn bàbá tó bá mi sálátọ̀nà àjọ lọ, wọ́n fà lé a lọ́wọ́. Wọ́n ní tọ̀, ebi ò sí ní pa ọmọ yìí. Bàbá ní ebi ó sì, ẹni tó lọ, ebi ó sì wá pa lẹ́ni tí ń ṣiṣẹ́ tó dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ mọ èyí tí ń ṣe, ebi ò lè pa ó. Ibi tí wọ́n fi ojú sígbà náà, ọ̀nà ò gba bẹ̀. Débi pé ebi ò pa. Débi gbà tó dọ́dọ̀ mi gan, kádà àti máa ra èlùbọ́, àmọ́ à ń jẹun gẹ́gẹ́ bí ìgbà pé a gbé èlùbọ́ sí ilé tá tún jẹ tí ojú ọ̀sẹ̀ kù. Tí mo bá darí ibi, tí n bá darí iṣẹ́ bọ̀, màá tún ra nǹkan tí a máa fi ń panu gẹ́gẹ́ bí ọkọ ìyàwó á jẹ ní ilé. Tọ̀, mo ní mo dúpẹ́ fún Ọlọ́run. Wọ́n á ń bà mí jẹ́ káàkiri. Tọ́, màá ń wí tọ̀, Ọlọ́run, nítorí Ọlọ́run ní ìgbà mọ́ náà nìyẹn. So, ìyẹn lè kọ́ ọmọ yìí nítorí pé mo dẹ̀ love ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. So, mo faramọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹjọ́ tí ń ro òun, ì ń gbà mọ́ ara, ìjà, ìná. Kádà mi ní lára. Bó bá dáná gbà mí gan, tí mo bá wọlé, mo bá ní kí ló tó fóúnjẹ mi sí lóhùn, òun ò fóúnjẹ mi sí, mi dẹ̀ ní sọ̀rọ̀. Màá dẹ̀ tún wá kí machine jáde, màá lọ ra búrẹ́dì, mo bá ní kí n bu omi ọbẹ̀, á dẹ̀ tún gba ìkíní ọwọ́ mi. Tí kálukú lọ lẹ́lẹ́dàá tiẹ̀, mi ò parọ́ mọ́. Tí mo bá fẹ́ parọ́ mọ́ ni, ìní máa sọ ọ̀rọ̀ tí ń sọ jáde yìí. So, yóò gba abọ́ lọ́wọ́ mi, dẹ̀ sì wá mú búrẹ́dì yẹn, màá tì bọ omi ọbẹ̀, màá tì bọ omi yìí jẹ, yìí sùn. Ì dẹ̀ ní sọ fún àwọn òbí mi kan, ì sọ fún ẹnì kankan.
Ìgbà tí mo bí ọmọ yìí ní hospital, àwọn doctor rí ojú ẹ̀, wọ́n ní, "Ah, ojú yìí sójú cataract kọ́ yìí." Ẹ̀rù bà mí. Wọ́n ní kí n má bẹ̀rù pé àwọn máa refer mi lọ teaching hospital láti tọ́jú ọmọ yìí. Wípé gbogbo nǹkan bá ní láti ṣe fún un, kí n má worry pẹ̀lú ẹ pé kí n má bother, kò sí ìyọnu. Àyà mi àti ibẹ̀ làyà mi ti ń já. So nígbà ó yá wọ́n refer wa lọ teaching hospital yẹn. A dé bẹ́ẹ̀, wọ́n taná sí lójú, wọ́n taná sí lójú, wọ́n rí pé kò sí nǹkan lójú ẹ̀. Doctor yẹn wá rí ìyàwó ẹ̀ tó lóyún, ó wá pé ìyàwó ẹ̀ jáde. Ó wá ní kó wo ojú ọmọ yìí dáadáa. Irú ojú ọmọ ẹni kó bí o, irú ojú ọmọ ẹni kó bí. Mo tún wò pé ojú ẹni yẹn náà, irú ojú tiwa yìí náà ni. Ó tún ní wá sí pé irú ojú tí àwa ń bẹ̀rù ni, ó tún ní kó bí. Òun náà dàgbà, ó fi wá wọlé ọkọ. Ìgbà tọkọ ẹ̀ dẹ̀ rí, ó lóun, ó lóun fẹ́ fẹ́. Ó dẹ̀ fẹ́. Àárín ìgbà tí wọ́n fi fẹ́ra wọn tán kó bí tán, mọ̀ bá ẹ. Lẹ́yìn tán fẹ́ra wọn lẹ́yìn ọdún kan, oyún ò pa wọ́n pọ̀. Later on, nígbà tó oyún pa wọ́n pọ̀, ló bá di pé kò tọ́jú ẹ̀ mọ́. Ìgbà tí ó tiẹ̀ wá ṣe tó bí irú ojú yìí, kò bá sí tọ́jú mọ́. Ààrẹ nìkan kan mọ́ nílé wọn. Títí, títí, tí nígbà ó rí pé ọmọ yìí wá ń wọ́n lọ, bó tún ṣe pé wọ́n wá ń bẹ̀bẹ̀ nìyẹn. Ìgbà tó sì wá ń bẹ̀bẹ̀ pẹ̀lú aim tèmi pé mi ì fẹ́ kọ́mọ mi ọmọ bímọ ká, èmi náà rí mi bí àwọn káàkiri. So mo ṣá tún tẹ́, mo bá àwọn bàbá ẹ̀, wọ́n fi gbà pé kó fi fẹ́ padà. Ìgbà tó sì tún fẹ́ padà, ó lóyún àwọn ìbejì. Ó lóyún àwọn ìbejì. Kí ló tún lóyún tán sí kò tún tọ́jú ẹ̀ mọ́. Kódà owó hospital, kò lè sọ pé hospital bí tọmọ mi lọ ní títí bímọ. Èmi ni mo tún san láti ibi tó bá wá láti ilé ọkọ ẹ̀. Tó ń bá rí pé ó ní feeling pé ó fẹ́ rẹ̀, màá fún lówó, yóò lọ hospital, yóò ṣe gbogbo everything títí, títí, yóò sì dé. Ìgbà tó dẹ̀ bí ọmọ, ó jẹ́ ìbejì.
Ojú Táyé, ojú tiwa yìí ló gbé wá. Kẹ́hìndé òun ló ń gbé ojú tiẹ̀ náà wá padà. Táyé lẹ́nu ló bí oṣù 4 àti nǹkan kan, ọmọ yẹn tó jáde láyé. Bàbá Wàsíù wá ń sọ fún Wàsíù pé ṣérú ojú yìí lọ́mọ bí lọ. Kódà torí ẹ̀ ni èjé kóun ó gbé ọmọ yìí. Táwọn ọmọ tójú wọn dẹ́rù bá wọn, dẹ́rù bá yẹn, wọ́n gbin gbogbo nǹkan yẹn sí ọkọ lẹ́mìí, ọkọ ò ṣáyà sí mọ́ títí. Kódà tó bá wáyà yẹn tó bá rojọ́ pé òun ò róúnjẹ jẹ, màá fún lóúnjẹ. Sáà mọ́ forítì, bó bá padà yọ Ọlọ́run ó dá láre. Nǹkan kan yẹn máa ń forítì ni, kálukú náà ló ń rí ilé ọkọ. Nígbà tá a dẹ̀ rí pé ọmọ yìí ń rù, tí ó ń change, tí àwọn ọmọ náà ń rù mọ́ lọ́wọ́, a ní láti pè kí ló ń ṣe ẹ́? Ó ní tó ọkọ òun bá ń jáde lọ tó ń bá béèrè pé mo lọ dà, yóò pé ẹ́ kí ló tó ń béèrè ibi tó ń lọ. Wọ́n bá béèrè pé oúnjẹ ńkọ́, yóò sọ fún pé àwọn táwọn ń ṣẹ́gun àwọn oúnjẹ jẹ, tèbi wọ́n tó ṣiṣẹ́ kankan. Kò ní fún lóúnjẹ, kò ní ṣe. Ọdún kan wá, ọdún iléyá tó ọ́ palace ẹ̀ lọ́hùn. Ọdún iléyá àwọn akọ̀túnla ló ti jáde nílé. Ọjọ́ kẹta ọdún ló tó wọlé padà. Ìyàwó sì béèrè pé bo ló lọ. Ó ní kí ló dé tó ń fẹjọ́ òun sùn pé òun jáde nílé. Bí ó bá rí lòun lé lọ. Àwa rí pé kò ní interest mọ́. Àwa fi lọ rí páàkì ẹrù ẹ̀. Ló fi wà lọ́dọ̀ wa títí di èní.
Wàláhì tàláhì súnmọ́ bíláhì làsílà, mo fi tí bẹ́ńbẹ́ Àlùkùránì, mo fi tí bẹ́ńbẹ́ Àlùkùránì, àwọn òbí mi ò sọ fún mi pé ojú tọmọ yẹn ní níbi kí n fi lẹ̀. Èmi ló sì lẹ́sẹ̀ pé ojú tó ní mo fi fi ọmọ yìí lẹ̀ tí ojú tó ní yẹn gangan náà mo fi ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọwé, ó dẹ̀ rí náà. Ojú yẹn dẹ̀ kílíà, kọ́lọ̀ ọmọ tó gbójú ẹ̀ wá gan, inú mi dùn ni. Súnmọ́ bíláhì làsílà wà. Káà tó ọmọ ò bá gbójú ẹ̀ wá, ó máa dùn mí gan. Àwọn òbí mi ò sọ bẹ́ẹ̀ rárá, èmi ló sì rò kàn rárá rárá tọ́. Èmi máa ń tọ́jú wọn o, èmi máa ń ra aṣọ lọ fún wọn, aṣọ 10,000 ni màá rà lọ fún wọn ní ready made, ní rabọ́síkọ̀rọ̀. Èmi sì máa ra ráìsì ike 2, ẹ̀wà ike 2. Èmi máa ń tọ́jú, èmi máa ń gbóúnjẹ lọ fún wọn lágbàá tó kó lọ́dọ̀ mi. Ìdánjẹ dúró rárá, èmi máa ra oúnjẹ lọ fún wọn, everyday àti bàtà. Káà tó bá rí àwọn ọmọ gan náà, èmi máa gbé wọn lọ sí hospital tí lọ tọ́jú wọn. Tí wọ́n bá ní àwọn rógùn 300, wọ́n lè máa pé 1,000 làwọn rà, ń sì tọ́ bá pọ̀, ń sì fún wọn. Káà tó bá rógùn múrí 5, èmi máa fún wọn ní múrí 5 pé àwọn rógùn múrí 5 tí mo fún wọn. Dídé tí mo dọ́dọ̀ wọn, tí mo fi jìnnà sí wọn, kì í tó oṣù kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kọ̀ọ̀kan náà ni mi fi máa ń fi kalẹ̀. Ń gbé ráìsì lọ, ń gbé ẹ̀wà lọ, mo lè ra búrẹ́dì lọ, mo lè ra júùsì lọ fún wọn. Mo rà kan ní jò ní lọ mọ̀ sí ránkì ọ̀dà ráìsì káwọn ò ní sì lè jẹ tán báyìí. Oúnjẹ òun náà lọ pariwo pariwo tó ní fóun. Oúnjẹ òun náà ní sì tó, oúnjẹ òun náà ní jẹ tó ní òun ò, tó lóun ò jẹ. Ọlá pé nẹ́nìkan kan ni, tápẹ́ wọn bá ní àwọn èèyàn tó sàngì ni, mo ti lọ gbé wọn. Kì í ṣe ní ọdún, kì í sì ṣe lóṣù. Every day. Wàláhì tàláhì súnmọ́ bíláhì làsílà wà, ó kulẹ̀ tí wọ́n sùn tí mo wà yìí, èmi máa ń gbé jẹ lọ. Wọ́n fi ìyẹn bà mí jẹ́. Wọ́n fi ìyẹn bà mí jẹ́. Wọ́n wọ́ ọlá gidi, wọ́n wọ́wọ́ gidi tá fẹ́ máa gbà lọ́wọ́ àwọn èèyàn. Náà fi. Èmi gan tí mo jìyà lé àwọn ọmọ tí mo sán náà ní tí gbogbo dúkìá mi parẹ́ tí ní kankan mọ́ dì sí báyìí. Ìn lọ sọ́dọ̀ ẹni wà pé ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. Nǹkan gbìyànjú apá mi pé tọ̀ yẹn ra wọ́ sọ́lọ́run ọba.
Mo ń gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ parí aáwọ̀ tó ń bẹ láàárín òun àti ọkọ ẹ̀. Àti jẹ́ kí àwa náà parí aáwọ̀ yẹn kọ́ ló ní wàhálà. Torí n tí ó hun èmi láti dáadáa bí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ni wípé mi ò tọrọ kọ́ mo mọ bímọ ká. But túláàsì bá wá dé, èèyàn gbà ní torí èmi ọmọ mi ni mo nídìí. Mi ò nídìí ikú ẹ. Torí ọkọ téèyàn jọ ń bẹ tí ò sí dùnú láàárín ara ẹni. Tá a dẹ̀ pé èmi ti pè lóhùn kan èmi kan pẹ̀lú obìnrin kan bẹ níyẹn ó lè jẹ́rìí sí wípé bá a ṣe ń rọ́mọ wa inú wa ò dùn. Ó ní bó bá ń rù tí bá ń gbẹ, òun ló mọ nítorí tó fi ń rù tí fi ń gbẹ. Tó bá dẹ̀ lóhùn ò jẹun kò jẹun, briefly ló wí fún mi. Kò sì tọrọ apologize kankan láti gbà yẹn. A sì changes kankan láti gbà yẹn. Sí yẹn ni màá wá tọrọ pé ká parí. Dédé bí Ọlọ́run ní wọn ó lòdè ni wọ́n lòdè yẹn. Ọlọ́run wọlá títóbi Ànábì Muhammad yóò yàn tiẹ̀ fún.
Tí mo bá ní ká pa sí lọ́kọláya, ọmọ yẹn kì í ṣe aláì, kò ní gbọ́rọ̀, kò ní gbọ́rọ̀ rárá rárá tọ́ sí mi ní ẹnu. Kádà ọ̀rọ̀ yóò bá mọ́ lè tú báyìí. Wípé tí mo bá ní mo gbà padà, ní tí ọmọ wù fún mi náà tó fi di ọjọ́ alẹ́, tágbò fi dé, kì í ṣe ẹnìkan tí máa ń gbọ́rọ̀ pé a fẹ́ra wa. Tọ́, mo sì wò pé nǹkan pé wá, nǹkan tá a jẹra wa náà nìyẹn.
Tí ìyàwó gómìnà bá wá láti pé àwọn ọmọ parí matter tó wà láàárín mi àtọkọ mi tán, Ọlọ́run á ṣàánú ṣá. Ó yé Ọlọ́run. Mo fẹ́ káwọn ọmọ mi di dáadáa dé, kán kàwé, kán yàn kán yanjú, kán déèyàn ńlá. Because níwọ̀nba tọ́lọ́run fún àwọn òbí mi lágbára, lèmi náà ká. Ó dẹ̀ wù mí káwọn ọmọ mi ká jù báyìí lọ dáadáa.